Àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Esther Ìgbẹ́kẹ̀lé nítorí ohun tó ṣe nílé àwọn Taiwo Adégbòdù tó kú. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Fathia àti Saheed Balogun? Nítorí Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham àti Wùmí Toríọlá, àwọn èèyàn rọ̀jò èpè fún ọkùnrin yìí. Èyí lohun tó ṣe. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àwọn òṣèré tíátà ń bínú gidigidi o. Bí wọ́n ṣe ń bínú náà ni wọ́n ń dọdẹ ẹnìkan tó wà lórí ayélujára tó ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Kì í ṣàwọn nìkan ni wọ́n ń bínú pàápàá, àwọn olólùfẹ́ wọn náà ń bínú sí ẹnìkan tí ẹnikẹ́ni ò tí ì lè sọ bóyá ọkùnrin ni tàbóbìnrin ni, bóyá ọkùnrin ni tàbóbìnrin ni tó ń ṣiṣẹ́ burúkú náà. Ṣùgbọ́n pé làwọn olólùfẹ́ àwọn òṣèré bíi Fúnkẹ́ Akíndélé, Wùmí Toríọlá, Tóyìn Abraham ń ṣẹ́ fún ẹni ọ̀hún. Ǹjẹ́ kí ló fàbínú àti pé kí làwọn òṣèré yìí ṣe fún ẹni tí kò sẹ́ni tó mọ̀ bóyá ọkùnrin ni tàbóbìnrin nìyí tó fi ń gbé fọ́tò wọn jáde, tó sì ń sọ pé wọ́n ti kú, bẹ́ẹ̀ ló ń dárò òkú wọn? Tí Fúnkẹ́ Akíndélé ló kọ́kọ́ gbé jáde ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tó sì kọ ọ́ pé ní ìrántí arábìnrin wa, ẹni tí wọ́n bí lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún 1978, tó kú ní ọjọ́ 15 oṣù kejì ọdún yìí. A ò lè gbàgbọ́ pé ó ti lọ, ṣùgbọ́n ìmọ́lẹ̀ rẹ̀ wà nínú ọkàn wa. Wọn yóò máa kéde ètò ìsìnkú. Èpè ńláńlá tí ò ṣeé máa kọ jáde làwọn èèyàn bẹ̀rẹ̀ sí rọ̀jò rẹ̀ sí ọkùnrin náà lórí. Níṣẹ́ làwọn olólùfẹ́ òṣèré yìí sì ń dá arọ́bí padà sórí rẹ̀, tí wọ́n ń sọ pé òní kú òjijì máa pa. Èyí ni wọ́n ń sọ lọ́wọ́ tẹ́nì yìí fi tún gbé ti arẹwà òṣèré ilé wa tó mú lẹ́nu dáadáa ní Wùmí Toríọlá jáde, tó sì tún kọ ọ́ síbẹ̀ pé wọ́n bí i ní ọjọ́ 11 oṣù kejì ọdún 1988, tó kọ ọ́ pé súnrẹ́ o Wùmí, a ò ní gbàgbé bí ẹ̀bùn tó ní ṣe jẹ́ ìwúrí fún wa. Àfi bó ṣe tún gbé ti Tóyìn náà jáde, tó kọ ọ́ síbẹ̀ pòkú ní ọjọ́ kejì oṣù yìí. Ohun kan tí ẹni tó ń gbé àwòrán yìí jáde sì máa ń ṣe ni pé níṣe ni yóò gbé orin arò síbẹ̀ táwọn tó bá rí i yóò fi rò pé lóòótọ́ ni. Ṣùgbọ́n pé ńláńlá ni wọ́n ń gbé ẹni tó ń gbé àwọn fídíò àti òbítúárì àwọn òṣèré jáde iṣẹ́, tí àwọn olólùfẹ́ wọn àtọ̀pọ̀ èèyàn tó ń rí sì ń sọ pé báwo lèèyàn ṣe máa jókòó síbì kan tí ó máa rokúro àwọn ẹni ẹlẹ́ni. Ojú ẹsẹ̀ làwọn kan sì ti ń fi ẹjọ́ ìkànnì rẹ̀ sun àwọn aláṣẹ TikTok, tí wọ́n ń sọ pé ẹni tí ò bá ní jèrè ọmọ nìkan ni ó máa rokú sí àwọn òṣèré ọmọ ológo náà. Bí wọ́n ṣe ń ṣépè fẹ́ni tó ń gbé ìgbékúgbé yìí jáde, bẹ́ẹ̀ ni wọ́n ń rọ̀jò àdúrà fáwọn òṣèré yìí póhunkóhun kò ní í ṣe wọ́n láṣẹ Èdùmàrè, àti pé ẹni tó bá ní kí wọ́n kú ló máa gba ikú wọn kú. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Fathia àti Saheed Balogun? Ọ̀pọ̀ èèyàn ló ti ń gbé pòyì ẹnu pé iná ilé lọmọ ẹranko òṣèré ilé wa tó rẹwà dáadáa ni Fathia Balogun yóò yá gbẹ̀yìn pẹ̀lú ọ̀rọ̀ òun àti ọkùnrin tó bímọ fún tóun náà jẹ́ òṣèré ni Saheed Balogun. Wọ́n ní pẹ̀lú ohun táwọn rí ń bi ètò ìsìnkú ìyá Fathia tó wáyé lọ́sẹ̀ tó kọjá yìí àti ipa tó ṣèré tí wọ́n tún máa ń pè ní wàlátà yìí kó níbẹ̀, ó ti di dandan kí àwọn òṣèré méjèèjì padà sọ́dọ̀ ara wọn. Ṣé níbẹ̀rẹ̀ oṣù kejì ọdún yìí ni màmá tó bí Fathia Balogun kú, ìyẹn lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀, táwọn mọ̀lẹ́bí sì fi ìṣẹ̀lẹ̀ ikú màmá yìí pamọ́ fún un títí tó fi parí ayẹyẹ náà. Lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ṣètò ìsìnkú màmá àgbà yìí. Bó tilẹ̀ jẹ́ pòṣèré náà ní ayẹyẹ ìsìnkú kò tí ì wáyé báyìí, àwọn kan gbé òkú wọ kòtò ni. Àwọn èèyàn tó súnmọ́ tí wọn kò pọ̀ ló pè síbi ayẹyẹ náà, tó láwọn yóò jẹ́ káwọn èèyàn mọ̀ nígbà tí ayẹyẹ ìsìnkú náà yóò bá wáyé. Lóòótọ́ ni ayẹyẹ tí wọ́n ṣe ní ráńpẹ́ fún ìyá yìí dùn tó sì lárinrin, ṣùgbọ́n èyí tí ọ̀pọ̀ èèyàn kò tí ì mẹ́nu kúrò ńbẹ̀ di bá a ṣe ń sọ yìí ní àjọṣepọ̀ tó wáyé láàrin Fathia Balogun àtọkọ rẹ̀ tẹ́lẹ̀ Saheed Balogun. Gbágbáágbá ni Saheed dúró ti ọmọ olókùú yìí ní gbogbo àsìkò tí ètò náà ń lọ lọ́wọ́. Kì í ṣe pó dúró tì í nìkan o, ayé ọkọ ìyàwó lọkùnrin náà jókòó sí, ẹ̀gbẹ́ Fathia ló wà tó jókòó bí ọkọ onínáwó ní gbogbo àsìkò ètò ìsìnkú náà. Lálẹ́ ayẹyẹ alẹ́ onígbàgbọ́ tí wọ́n ṣe fún ìyá Fathia, ẹgbẹ́ ọmọ olóòkú ni Saheed wà, bẹ́ẹ̀ ni wọ́n jọ ń sọ̀rọ̀ tí wọ́n ń fẹnu kò ara wọn létí. Lásìkò tí wọ́n sì ń gbé òkú lọ sílé ìkẹyìn tí Fathia gbé fọ́tò màmá rẹ̀ lọ́wọ́ tó ń jó, Saheed Balogun náà kò jìnnà síbẹ̀ rárá. Ọ̀rọ̀ kò sì fi bẹ́ẹ̀ yàtọ̀ ńgbà tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ̀gbẹ́ Fathia náà ni Saheed wà. Èyí lọ́pọ̀ èèyàn rí tí wọ́n fi ń sọ pé ọjà tọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀, àti pé kò síbi tí Fathia ń lọ mọ́, ọ̀dọ̀ Saheed náà ni yóò padà sí. Ọ̀pọ̀ àwọn tó tiẹ̀ rí bí òṣèré náà ṣe ń ṣe pẹ̀lú ìyá ọmọ rẹ̀ yìí ni wọ́n ń sọ pé ohun tí ó wà wọn jù láyé yìí ni káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn. Níṣẹ́ làwọn olólùfẹ́ wọn ń sọ pé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n parí ìjà tó bá wà láàrin wọn, kí wọ́n sì ro ti àwọn ọmọ wọn.
Kí wọ́n padà sọ́dọ̀ ara wọn. Àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí àwọn tọkọ-tìyàwó yìí. Ẹni àkọ́kọ́ sọ fún wa pé ojúṣe ọmọ ní Saheed Balogun wá ṣe, kì í ṣe pé wọ́n ti ń fẹ́ ara wọn padà gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ. Ó ní tírẹ́ẹ̀nì tó ti lọ lọ́rọ̀ Fathia táwọn kan ṣẹ̀ṣẹ̀ wá ń ṣẹ́wọ́ sí i. Ẹni tó sọ̀rọ̀ yìí fún wa sọ pé Fathia ti lẹ́ni tó ń fẹ́, kó kọ́ pariwo ẹ̀ síta ni. Bẹ́ẹ̀ ló ní Saheed Balogun náà lẹ́ni tó ń fẹ́, tóun náà sì pariwo rẹ̀ síta. Ó fi kún un pé kò síjà láàrin àwọn méjèèjì, àti pé nítorí ìfẹ́ tó wà láàrin àwọn ọmọ Saheed àtèyí tí Fathia bí àtèyí tíyàwó míì bí fún un, èyí kò jẹ́ kí ìjà wà láàrin àwọn òṣèré yìí. Ó ní wọ́n ń ṣe dáadáa síra wọn. Bẹ́ẹ̀ ni Saheed ti fìgbà kan bẹ ìyá àgbà tó kú yìí wò lẹ́yìn tí òun àti Fathia pín gàárì, ṣùgbọ́n pé wọ́n máa padà sọ́dọ̀ ara wọn, ó ní kò jọ rárá. Ṣùgbọ́n ẹlòmíì tó tún bá wa sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ ní kò sóhun tí ò lè ṣẹlẹ̀ o. Ó ló ṣeé ṣe káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn. Ẹni tó bá wa sọ̀rọ̀ yìí sọ pé tá a bá ṣàkíyèsí dáadáa, ipa tí Saheed kó lásìkò tí bàbá Fathia kú yàtọ̀ sí èyí tó kó nígbà tí ìyá rẹ̀ kú yìí. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Saheed wà níbi ìnáwó òkú bàbá Fathia náà, síbẹ̀ kì í ṣe pé wọ́n jọ jókòó tàbí pé àjọṣe kankan pàtàkì wà láàrin wọn. Ó ní bí àlejò ni Saheed ṣe wá ń gbà náà, ṣùgbọ́n ní ti èyí tí wọ́n ṣe fún ìyá Fathia yìí, Saheed jókòó tààrà bí ọkọ oní nǹkan ni. Ó lóṣèré náà náwó, ó sì tún nára. Yàtọ̀ sí èyí, ó láwọn ọmọ wọn kò fi wọ́n lọ́rùn sílẹ̀. Ìdùnnú wọn ni kí àwọn méjèèjì yọ wà papọ̀ lábẹ́ òrùlé kan náà. Bákan náà ni obìnrin yìí sọ pé ó ti rẹ ìjà, àwọn méjèèjì ti rí òkun, wọ́n ti rọ́ṣà, wọn ò kì í ṣọmọdé mọ́, àti pé ọjà ti tán gbá. Ohun tó kù náà ni káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn nítorí ọjọ́ alẹ́ àti nítorí àwọn ọmọ wọn. Àdúrà làwọn olólùfẹ́ wọn ń gbà báyìí o pé kọ́lọ́run jẹ́ kó ṣeé ṣe káwọn òṣèré méjì tí wọ́n fẹ́ràn dáadáa náà padà sọ́ọ̀dẹ̀ ara wọn. Wọn nínú àwọn máa dùn dáadáa sí eléyìí. Níṣe ni Fathia bú sẹ́kún gbaragada lásìkò ìsìnkú màmá rẹ̀ náà. Ó bara jẹ́ gidigidi. Ọ̀kan nú àwọn ọmọ rẹ̀ ló ń rẹ̀ lẹ́kún, tó ń faṣọ nù lójú, tó sì ń dá a lẹ́kun pé kó má sunkún mọ́. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Fathia ló ń dúró de ọjọ́ tí àríyá gbogbogbò yóò wáyé tí wọ́n lè bá dáwọ́ dùnnú. Àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Esther Ìgbẹ́kẹ̀lé nítorí ohun tó ṣe nílé àwọn Táíwò Adégbòdù tó kú. Kì í ṣe tuntun mọ́ pé ọ̀kan nínú àwọn olórin ẹ̀mí tó jẹ́ ìbejì ní Táíwò Adégbòdù kú lọ́jọ́ kìíní oṣù kẹta ọdún yìí, tọ́pọ̀ èèyàn sì ti ń lọ sílé wọn láti lọ́ọ́ bá wọn dárò. Ṣùgbọ́n èyí tọ́pọ̀ àwọn tó wà ńbẹ̀ kò fẹ́, tí wọ́n sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní bá a ṣe ń sọ yìí ní ti ọmọbìnrin olórin ẹ̀mí táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Esther Ìgbẹ́kẹ̀lé. Obìnrin olórin yìí wà nínú àwọn tó kọ́kọ́ túfọ̀ ikú ọmọkùnrin olórin náà tó sì dárò rẹ̀. Lẹ́yìn ìdárò yìí ló lọ sílé àwọn olóògbé yìí láti lọ́ọ́ kí àwọn mọ̀lẹ́bí Adégbòdù kó ara fẹ́ra kù ọmọ wọn tó lọ. Ṣùgbọ́n pé èèyàn nínú odò sí ohun tí obìnrin náà ṣe. Lásìkò tó wà ńbẹ̀ náà ni wòlíì ní Táíwò Òjó táwọn ìbejì náà máa ń lọ kọrin ní ṣọ́ọ̀ṣì rẹ̀ lọ kí wọn. Nígbà tí Esther sin wòlíì náà jáde ló dúró sí i lẹ́gbẹ̀ẹ́ tó bẹ̀rẹ̀ sí í bá ya fọ́tò. Bẹ́ẹ̀ ló ń nàka méjì sókè tó ń bẹ́yìn kẹ́ ẹ lásìkò náà. Ń làwọn míì náà bá tún darapọ̀ mọ́ láti bá a ya fọ́tò. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ̀rọ̀ sí i pé ohun tó ṣe náà kù díẹ̀ káàtó. Wọ́n níwà ìmójú àtàìmọ́ra lòun tó ṣe náà. Àwọn tó ń bú ọmọbìnrin náà sọ pé ọ̀rọ̀ tó lóko fi ń ṣẹkún sùn lápárò fi ń ṣẹ̀rìnrín. Wọ́n ní sẹ́ni tó kú wá járúgbó ni tàbí pé ó ń ṣọjọ́ òbí tí Ìgbẹ́kẹ̀lé ò fi mọbi tó ti lè ya fọ́tò ju ibi òkú ọ̀fọ̀ yìí lọ tó wá ń bẹ́yìn kẹ́. Wọ́n ló kù díẹ̀ káàtó, àti pé ohun tó ṣe náà bà àwọn lọ́kàn jẹ́. Bẹ́ẹ̀ lójú sì gba àwọn tì fún un nítorí àgbàlagbà tó yẹ kó mọ ohun tó tọ́ ni. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ pé béèyàn bá ti fẹ́ràn nǹkan jù, àṣejù àti ẹ̀tẹ́ náà ló máa mú wá. Ẹni yìí ní bí ẹ bá ṣàkíyèsí Esther dáadáa, ó fẹ́ràn láti máa ya fọ́tò. Kódà bó bá lọ sóde tó dé, ó lè kó fọ́tò bíi 50 tàbí jù bẹ́ẹ̀ lọ sórí ayélujára lórí ayẹyẹ kan ṣoṣo lórí ìkànnì rẹ̀. Wọ́n ní èyí ló mọ́ ọ lára tó fi tún lọ ya fọ́tò níbi òkú ọ̀fọ̀ táwọn ẹbí sì ń banújẹ́ lọ́wọ́. Wọ́n ní kò yẹ kí wọ́n bá a níbi irú nǹkan bẹ́ẹ̀. Ká má gbàgbé pé lọ́jọ́ kìíní oṣù kẹta tá a wà yìí ni ariwo déédéé gbàgbóró pé ọkùnrin olórin náà ti jáde láyé lẹ́ni ọdún 46. Ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún yìí ni wọn yóò ṣàìsùn onígbàgbọ́ ní Ballas Event Center tó wà ní Akala Expressway, Eléwúrẹ́, nílùú Ìbàdàn. Aago 10 àárọ̀ ni wọ́n ṣètò ìsìnkú rẹ̀ sílé olóògbé nílùú Ìbàdàn yìí kan náà, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí.